Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ òdùnbí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ orí rẹ̀ la ó ṣe lókè èèpẹ̀ láṣẹ ọba mi aláwùrábí. Lẹ́nìí tí ń ṣe ọjọ́rú, èní ní ọjọ́ àánú, àánú àfi ilé gbogbo wa ṣe ibùgbé láṣẹ ọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí pé àwọn ìròyìn yẹn la tuntun kó débìbà fún yín ní àárọ̀ òní láti mọ̀ mú wọn wá sí etí ìgbọ̀n yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá ojú ní mímì kì í ṣe àìmọ̀ fólókọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀yin láǹfààní láti máa darapọ̀ mọ́ wa, abala mẹ́ta la di ẹrù ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ jọ̀nàná kókó orí ìròyìn yẹn fún yín. Abala ẹlẹ́ẹ̀kejì, á lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá. Abala ẹlẹ́ẹ̀kẹta ni a ti máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn fún yín gẹ́gẹ́ bí a ti akọ̀wé rẹ̀ fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa láṣẹ ní ká tún mẹ́nuba apá abẹ yẹn. Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí mo ti ṣe máa fún yín ní kókó orí ìròyìn yẹn ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi pè fún ìbáṣepọ̀ tó lọ́rìn pẹ̀lú àwọn ènìyàn kan tí wọ́n mọ̀ nípa à ń ya ilé àti ilé kíkọ́ lórí kíni ẹ̀ láǹfààní bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe pè fún ìbáṣepọ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá ibẹ̀ yẹn. Bákan náà wọ́n ti sọ fún àwọn ọmọ ológun o ní apá àríwá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ má sùn o, torí àwọn ọ̀tá yín wọn ò sùn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ilé ẹjọ́ wọ́n máa bu ẹnu àtẹ́ lu Natasha Akpoti Uduaghan wípé èyí tí wọn náà ṣe yìí ó kù díẹ̀ káàtó nípa ọ̀nà tó ń gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀ gbà lórí ẹ̀rọ ayélujára. Wọ́n bu ẹnu àtẹ́ lu Natasha o. Báwo ni wọ́n ti ṣe sọ ọ̀rọ̀ náà sí lánàá? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná àti agbára lórílẹ̀‐èdè Nàìjíríà, Adélabú, ó ti dárúkọ lọ o iye owó tá ó ná lórí àtúnṣe àwọn ohun tó ti dẹnu kọlẹ̀ nípa ti ẹ̀ka iná àti àwọn nǹkan mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó náà pọ̀, èló gangan lówó náà? Ẹ láǹfààní láti mọ̀ ọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà lórí ọ̀rọ̀ bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe fi ìdí rẹmi níbi ètò ìdánwò JAMB, ẹ wá gbọ́ o, àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa ìtọ́jú àrùn ọpọlọ wọ́n mà ti rọ àwọn akẹ́kọ̀ọ́, wọ́n ti gbà wọ́n lámọ̀ràn látàrí bí èèyàn kan ṣe fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara.
Rẹ̀ ní ẹ̀yìn ètò ìdánwò JAMB. Kí ni wọ́n rí tí wọ́n fi sọ gbogbo eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti mẹ́nuba ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà o, ní pé ó máa ṣe ìrànlọ́wọ́ ńlá fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ láǹfààní láti gbọ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Kashim Shettima, ló mà ti sọ fún ilé ìfowópamọ́ ìdàgbàsókè kan wípé àsìkò ti tó kẹwàá bá wa dòwò pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ti ṣe sọ. Kí ló rí tó fi sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n wá sí ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ètò ààbò. Ìjẹ́jẹ́mọ̀ pé ìpínlẹ̀ Èkìtì wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ètò ìgbaniwọlé o fún àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn, ní pé ó tó gẹ́ báyìí, ẹ jẹ́ ká gbà wọ́n wọlé láti lè bá wa kojú ìṣòro ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Àwọn mélòó ni wọ́n fẹ́ gbà? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bàbá Ọbásanjọ́, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ó tún fi ọ̀rọ̀ ńlá kan léde o. Ó ní ṣe fẹ́ gbọ́ ìdí pàtàkì kan rèé tí ẹ ò mọ̀ tipẹ́tipẹ́ tí mo fi yan ẹni tí ó jẹ́ Làmídò gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè nígbà náà. Kò yí ọ̀pọ̀ ènìyàn, mo máa sọ wọ́n sọ o. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni, kò ní di ọ̀la. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹnìkan gbòógì ó ti sọ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o wípé ṣe rí gbèsè tẹ́ jẹ ìdílé Abíọ́lá, ẹ lọ san owó yìí o, bí bẹ́ẹ̀ kọ́. Ta ló sọ eléyìí? Èèlò lowó tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà jẹ Abíọ́lá nígbà ayé rẹ̀ tó fi di wípé wọ́n ní kó san fáwọn òbí àwọn mọ̀lẹ́bí rẹ̀ lásìkò yìí? Ẹ láǹfààní láti gbọ́ iye owó tí owó náà jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé arákùnrin kan ni wọ́n ti dájọ́ ikú fún o wípé kí wọ́n lọ yẹgi fún látàrí bó ṣe gún ọ̀rẹ́ rẹ̀, bó ṣe gún pa lọ sí ọ̀run àrèmábọ̀. Níbo leléyìí tí tún ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Eléyìí ó ṣe bẹ́ẹ̀, ó ṣe ó da nǹkan sí mi láyà, ó banú mi jẹ́ púpọ̀ látàrí bí ìròyìn yẹn ṣe jẹyọ wípé ẹnìkan tí ń ṣe agbóhùn sí afẹ́fẹ́, gbajúgbajà oníròyìn ní iléeṣẹ́ amóhùnmáwòrán ní ìpínlẹ̀ Ògùn, ló mà ṣe bẹ́ẹ̀, ló dàwó lulẹ̀, ló dẹ̀ gbabẹ̀ sọdá sí ọ̀run àrèmábọ̀. Talẹ́ni yìí? Àgbà oníròyìn ní. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ọwọ́ bà wọ́n o, àwọn adigunjalè ajínigbé tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní ilẹ̀ Yorùbá. Ìpínlẹ̀ wo lọ́wọ́ ti bà wọ́n? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn kí lọ́n kó náà ohun tí mò ń tà, tí ń bá wá dé màá yànnàná ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Abala tá a wà yìí là ń pè ní Láti Orí Pápá, níbi tí a ti máa gbé yín tírábàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọmọnọmọ. Ọdún ní mi ò ní kí n ṣe àmì fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá ti dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó dá o, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó gẹ́gẹ́ bí mo ti máa ń ṣe é. Látàrí ìfarapa èyí tí ó dé bá agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Táíwò Awóníyì èyí tí ó la iṣẹ́ abẹ lọ. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà NFF ni wọ́n ti fi ọ̀rọ̀ ìpadàbọ̀ sí ipò láìpẹ́ ránṣẹ́ sí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Táíwò Awóníyì lẹ́yìn tí ó ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ní ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ dímọ̀ pé ìfarapa náà ó mà láṣẹ abẹ lọ lọ́jọ́ Ajé eléyìí náà fi ń sọ di mímọ̀ pé Táíwò Awóníyì ní ìfarapa yẹn lágbára púpọ̀ tó fi la iṣẹ́ abẹ lọ. Oríṣiríṣi àwọn èèyàn tó fi mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìkíni ránṣẹ́ sí Táíwò Awóníyì. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi àdúrà ti ọ̀rọ̀ wọn lẹ́yìn wípé kí Ọlọ́run tètè dá arákùnrin yìí padà bọ̀ sí ipò. Lẹ́yìn eléyìí ni àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF àwọn náà gbìyànjú láti fi ọ̀rọ̀ ìkíni ránṣẹ́ sí Táíwò Awóníyì tí wọ́n sì gbà á ládùúrà wípé láìpẹ́ láì jìnnà òun náà á ṣe bẹ́ẹ̀ á padà bọ̀ sí ipò ní kíákíá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Táíwò Awóníyì. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn Tolú Àròkọ̀dáre. Ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ni wọ́n mà ti nawọ́ sókè wípé àwọn fẹ́ rà agbábọ́ọ̀lù yìí wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn látinú ikọ̀ agbábọ́ọ̀lù Genk. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Tolú Àròkọ̀dáre ni ó ń léwájú tá bá ń sọ̀rọ̀ nípa àwọn tó ti gbá góòlù wọlé jù ní orílẹ̀-èdè Belgium, góòlù 22 pẹ̀lú ìrànlọ́wọ́ 7 ní Tolú Àròkọ̀dáre ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Bákan náà wọ́n sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù kan, ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, orílẹ̀-èdè Turkey ni wọ́n sì ń wòye wípé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí o kó lè wá máa ṣe dáadáa fún wọn. Níbi tọ́rọ̀ dédò yìí wọ́n ti sọ di mímọ̀ pé Borussia Dortmund láti orílẹ̀-èdè Germany wọ́n ti darapọ̀ mọ́ àwọn tó fẹ́ ra Tolú Àròkọ̀dáre láti rí wípé ó ṣe dáadáa fún wọn tó. Ẹ má gbàgbé pé àdéhùn Tolú Àròkọ̀dáre ni yóò máa tẹnubọ ipò ní ọdún 2027 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Genk tí ó wà ní àsìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa tí Tolú Àròkọ̀dáre. Ó dá ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Victor Osimhen. Kí ló ṣẹlẹ̀ sí Victor Osimhen lásìkò yìí? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nígbẹ̀ngbẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Juventus wọ́n ti sọ di mímọ̀ pé kò sóhun tó jọ o, àwo tẹ̀ nífẹ̀ẹ́ sí pé a fẹ́ ra Victor Osimhen rárá o. Gbogbo ibi tẹ́ bá ti ń ríròyìn yẹn, ìròyìn ẹlẹ́jẹ̀ ni àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ń gbé kiri. Ẹ má gbàgbé pé ṣáájú ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ni wọ́n wá gbogbo ọ̀nà láti ra ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí Victor Osimhen. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́tà o. Wọ́n ti sọ di mímọ̀ fúnra lára wọn wípé kò sóhun tó jọ o, àwọn ò lépa Victor Osimhen ní pé kó wá darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, ẹ má gbàgbé ní pé Victor Osimhen ni ó ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray látìgbà tó ti darapọ̀ mọ́ wọn pẹ̀lú àdéhùn àyálò látinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ó ti gba góòlù 32 wọlé, kódà ó ń fojú sọ́nà láti gba ife ẹ̀yẹ àkọ́kọ́ rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Victor Osimhen. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Spain níbi tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ pé ṣe rí Alexander Arnold, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, tí wọ́n ti ń wòye wípé ó ṣeé ṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ó tó bá lè ṣe bẹ́ẹ̀, tó bá darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láìpẹ́ yìí, níṣe ló máa lọ kópa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà níbi ìdíje tí wọ́n pè ní Club World Cup. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn tí wọ́n gbé síta, wọ́n ní ẹ wò ó, ohun tó kù báyìí òun ni kí agbábọ́ọ̀lù yìí kó gbà láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní, àdéhùn agbábọ́ọ̀lù yìí ni yóò máa parí nínú oṣù tí ó jẹ́ oṣù kẹfà, ọjọ́ tó kẹ́yìn ni ó máa sọ wípé òun ò ṣe mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń Fi ojú sí lára wípé wọn yóò gbé agbábọ́ọ̀lù yìí wọlé. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, níbi tí ẹni tí ń ṣe Deco, tí ó jẹ́ ọ̀kan gbòógì lára ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ni ó mà ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, òun ò tiẹ̀ rò wípé àwọn yóò ra agbábọ́ọ̀lù púpọ̀ bẹ́yẹn ní àsìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù ní sáà tí a wà yìí. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé Hansi Flick òun ṣe dáadáa, ó dẹ̀ tún níbi tó kù sí, ṣùgbọ́n àwọn akọ̀gbìyànjú láti náwó díẹ̀ lórí àwọn agbábọ́ọ̀lù tí àwọn lè gbé wọlé. Ẹ má gbàgbé ní pé àwọn sì ń kojú gbèsè kan èyí tí wọ́n bá wọn fínra lásìkò yìí. Nítorí náà àwọn ò ní ṣe dáadáa bí àwọn èèyàn ṣe fẹ́ jẹ́ kí àwọn ṣe dáadáa sí nípa gbígbé àwọn agbábọ́ọ̀lù kan. À á gbìyànjú láti jáwé sóbì níbi tá a kù sí. Àwọn tó bá dẹ̀ kù tí a lè rí wípé a lè fẹ́ gbé wọlé, á gbìyànjú láti rí pé a gbé wọlé, gẹ́gẹ́ bí Deco ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn èyíkéyìí tó bá bà yín lọ́wọ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ níbi ìdíje UEFA Champions League. Ẹ wò ó, àǹfààní bàǹtàbàǹtà ni wọ́n mà ti tẹ́ pẹpẹ rẹ̀ síwájú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lásìkò yìí ní pé ọ̀kan lẹ́ máa fọwọ́ mú o, ìdíje UEFA Champions League àbí ìdíje Europa League, èwo ló wù yín? Eléyìí ni ó dàbí òfin tí àjọ UEFA ṣe gbé jáde nígbà tí wọ́n fi lọ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà má gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n wà lójú ọ̀nà láti perégedé fún ìdíje UEFA Champions League pẹ̀lú ipò tí wọ́n wà lórí tábìlì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Níbẹ̀ náà ni wọ́n tún láǹfààní láti lọ kópa níbi ìdíje Europa League tí wọ́n bá gba ife ẹ̀yẹ Conference League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ní àsìkò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti wá ń wòye wípé à eléyìí tí àwọn bá lè jáwé olúborí, tí wọ́n bá na ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tó kù fún wọn, ó ṣeéṣe kí wọ́n bára wọn ní top 5 àbí top 4 láti lọ síbi ìdíje UEFA Champions League. Bí wọ́n sì gba ìdíje Conference League, eléyìí náà ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọn yóò ṣe kíni, wọn yóò lọ kópa níbi ìdíje UEFA Champions League. Ṣùgbọ́n wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀kan ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa fi ọwọ́ mú ní àárín ìdíje méjèèjì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti ìròyìn eré ìdárayá. Ìròyìn wà lẹ́ o, ó ṣẹ́kù nípa ti bó ṣe ń lọ ní ilẹ̀ káàárọ̀ òjíire, ní ilẹ̀ Yorùbá àti káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé lórí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fìdí rẹmi níbi ètò ìdánwò JAMB. Kí ni ó ṣẹlẹ̀ lásìkò yìí? Wọ́n ní èèyàn kan ti fi ọwọ́ ara rẹ̀ gbà mí ara rẹ̀. Wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ o. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ọwọ́ bà wọ́n o, àwọn agbésùmọ̀mí tí ń domi àlàáfíà ìlú rú ní ilẹ̀ káàárọ̀ òjíire, ọwọ́ bà wọ́n. Ìpínlẹ̀ wo nílẹ̀ Yorùbá? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Owó wo ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ Abíọ́lá o, tí wọ́n ní kí wọ́n lọ sọ fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ lásìkò yìí? Báwo làṣírí owó yìí ṣe tú? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bàbá Ọbásanjọ́, ààrẹ àná, wọ́n ti sọ̀rọ̀ o wípé ìdí pàtàkì rèé tí àwọn fi yan Lamido láti jẹ́ alákòóso fún ilẹ̀ òkèrè. Kí ló ṣẹlẹ̀ tọ́rọ̀ yìí fi rí báyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn àmọ̀tẹ́kùn tí wọ́n gbà sẹ́nu iṣẹ́ lásìkò yìí, iṣẹ́ wo ni wọ́n ní kán wá ṣe? Ẹ fẹ́ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. A ó ṣe ìdájọ́ lápá kan lórí ọ̀rọ̀ Natasha àti Akpabio ní àná. Kí ló bá dé ní ilé ẹjọ́? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n tọ́ ọbẹ̀ wò tán lórí iná kí lè rí oúnjẹ tí ọbẹ̀ bá jiná. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, tí n bá dé kí wá túṣu désàlẹ̀ kòkò. Ẹ̀kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, Máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbi la ó ti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ètí tó bá gbọ́ àlọ́, ó di ṣe bẹ́ẹ̀, ó di dandan kó gbọ́ àbọ̀ nípa ti ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ tí a ti fẹ́ ṣe bẹ́ẹ̀ máa mú wá sí etí ìgbọ̀nyín. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní ló mà ní ṣe pẹ̀lú ìpè kan, ìpè ìbániṣepọ̀ tó dánmọ́rán èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó pè fún pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jẹ́ ayàwòrán ilé, àwọn architect ní orílẹ̀-èdè ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ eléyìí di mímọ̀ níbi tó ti láǹfààní láti ṣe bẹ́ẹ̀ láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn ayàwòrán ilé architect lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká jẹ́ kí ìbáṣepọ̀ wa kó dánmọ́rán láti lè bu omi rin gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ilé ìgbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ eléyìí níbi ayẹyẹ àjọ̀dún ti ọdún 65 ti ẹgbẹ́ àwọn ayàwòrán ilé architect ní ìlú Àbújá. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbóríyìn fún àwọn ará bíi wípé mo gbé fún yín o, ní pé ẹ̀yin gangan ẹ̀yin ṣe dáadáa, ẹ pẹ̀lú àwọn èèyàn tó mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Tàbáníkà wò ó sẹ́yìn, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilé ìgbé àti ìdàgbàsókè agbègbè, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Muhammed Ndangiwa, òun ni ó sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rí ipa ribiribi èyí tí àwọn ayàwòrán ilé, àwọn ákítẹ́ẹ̀kì èyí tí wọ́n ń gbé ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé ẹ wò ó, ẹ jẹ́ kí a tẹ̀lé gbogbo àwọn nǹkan táwọn ará bí yín yà sílẹ̀ nípa ti àwòrán ilé. Wọn ní eléyìí náà ni wọ́n fi mú ìdàgbàsókè bá ìrìn àjò agbègbè èyí tí àwọn ilé bá wà lọ́lọ́kọ̀ òjọ̀kan, ní pé àwọn gangan ni wọ́n dàbí ọ̀pákùtẹ̀lẹ̀ fún àwọn àmì ìdánimọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, bí ètò ọrọ̀ ajé ṣe lè dúró dédé àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú agbègbè. Bákan náà, ẹni tí ó jẹ́ akọ̀wé sí ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ilé ìgbé ní orílẹ̀-èdè Nàìjíríà, Ṣọ̀híbù Balógre, òun náà sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti wá ń gbé ara lé àwọn ayàwòrán ilé yìí o fún àṣeyọrí àwọn ilé ìgbé àti àwọn ìdàgbàsókè kan tí ó fẹ́ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá rọ ẹgbẹ́ àwọn ayàwòrán ilé yìí architect ní pé kí wọ́n má tẹsẹ̀ dúró, kí wọ́n máa tẹ̀síwájú láti máa ṣe èyí tí wọ́n ṣe lásìkò yìí, kódà kí wọ́n ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì, kí wọ́n sì fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ènìyàn tó yẹ láti rí pé ojúṣe wọn lórílẹ̀‐èdè Nàìjíríà ó hàn gbangba sí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ilé ìgbé. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ó dá ọ, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ mà ti ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ ti lágbára, ó ti lékenkà lásìkò yìí ó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ohun tó wà ńlẹ̀ yìí ó ju wípé kẹ́ ẹ má sùn lọ́wọ́, ẹ má sùn rárá, torí àwọn ọ̀tá yín àwọn náà ò sùn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ọmọ ológun, ọ̀gágun Christopher Musa ló ti ké sí gbogbo àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà káàkiri, pàápàá jùlọ àwọn tó wà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, wípé kí wọ́n wà lójúkò, kí wọ́n má sùn tẹ́tẹ́rẹ́, kí wọ́n má lọ tọ́nà kándò sí wọn lẹ́sẹ̀ o, wípé kí wọ́n gbìyànjú kí wọ́n jí gírí o sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, torí àwọn tí wọ́n jọ ń bá figagbága yìí, Àwọn náà ò dúró, wọn ò sùn rárá rárá o. Eléyìí ni ó wáyé nígbà tí wọ́n kọ́kọ́ gbóríyìn fún àwọn ọmọ ológun fún ìwà akíkanjú àti ìfi ara jìn bí wọ́n ṣe ń rí wípé ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó dúró déédéé. Ẹni tí ó gba ẹnu ọ̀gá àgbà ọmọ ológun ìyẹn Christopher Musa sọ̀rọ̀, òun náà ní Admiral Olúsànyà Abíọ́dún Bankole, òun ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Sokoto ní ìpínlẹ̀ náà ló ti gbági ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ ológun wípé lótìtọ́ o, ojú ogun lẹ́wà, ẹ sì gbọ́dọ̀ máa sùn lójú ogun torí àwọn ọ̀tá yín àwọn náà ò sùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà wọ́n ní ẹ wò ó, àṣeyọrí lọ́lọ́kọ̀ òjọ̀kan la ti ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Gẹ́gẹ́ bí eléyìí ti ṣe wá jẹyọ nínú ọ̀rọ̀ oríyìn tí wọ́n gbé fún àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, àgbẹ̀tán fún yín o, wípé ẹ̀ ń ṣiṣẹ́ dáadáa nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n lé yín kúrò nídìí ojúṣe yín o, ẹ má jẹ́ kí wọ́n kó sí yín ní orí o, ní pé ẹ̀ ṣe dára tó, ẹ̀ ń ṣe dáadáa, kódà ààbò tẹ̀ ń ṣe fún àwọn ará ìlú kì í ṣe kékeré. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àṣeyọrí ló yẹ kó jẹ yín lógún lẹ́ka ti ètò ààbò. Eléyìí ló tún wáyé ní ìbámu bí àwọn ẹgbẹ́ Boko Haram bí wọ́n ṣe lọ ṣe ìkọlù sí àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Borno ní orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ lọ́jọ́ ajé yìí. Eléyìí ló ti wá fi di ọ̀rọ̀ tí wọ́n fi ń rọ àwọn ọmọ ológun wípé ẹ má sùn, ẹ jí, àwọn tí ẹ̀ ń kojú ìjà sí yìí àwọn náà ò sùn, wọ́n wà ní ojúkò ní gbogbo ìgbà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune kí ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ dé dúró yìí wípé ọ̀rọ̀ ó ṣe bẹ́ẹ̀ ó débi tó lápẹẹrẹ lánàá ní ilé ẹjọ́ níbi tí ẹni tí ń ṣe aṣòfin obìnrin Natasha Akpoti Uduaghan àti ẹni tí ń ṣe ọmọ olórí ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn Godswill Akpabio ṣe rántí ọ̀rọ̀ wọn, ó ti dé ilé ẹjọ́ lánàá o. Mo sì sọ di mímọ̀ fún yín pé bó bá ṣe ń lọ màá máa jábọ̀ rẹ̀ fún yín. Òun ló ti délẹ̀ yìí o. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ní Maitama ní ọjọ́ ìṣẹ́gun àná ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fajúro sí ẹni tí ń ṣe aṣòfin obìnrin tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé fúngbà díẹ̀, Natasha Akpoti Uduaghan tí ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, wípé ó ṣi àǹfààní kan lò, àǹfààní orí ẹ̀rọ ayélujára tó fi mọ́ Twitter, ó ṣe àwọn àǹfààní yìí lò. Ẹni tí ń ṣe adájọ́ àgbà Sylvanus Ọ̀rọ̀jì òun ni ó sọ eléyìí wípé Natasha ó ṣe gbogbo àwọn àṣìṣe yìí gẹ́gẹ́ bí ó ṣe ń fi àwọn ọ̀rọ̀ kan sórí ẹ̀rọ ayélujára pẹ̀lú bí àwọn ṣe gbà á ní ìmọ̀ràn tó wípé kó má gbìyànjú láti fi ọ̀rọ̀ yìí kẹ́kẹ́ sójú ayélujára. Gẹ́gẹ́ bí adájọ́ Orji ti ṣe wá sọ di mímọ̀ pé kóun tó tẹ̀síwájú òun kọ́kọ́ fẹ́ mẹ́nu bà àṣìṣe èyí tí Akpoti Uduaghan èyí tí ó ṣe nípa ti ọ̀rọ̀ nípa ti bí ó ṣe ń fi àwọn àwòrán kan àti àwọn nǹkan lóríṣiríṣi bó ṣe ń fi sójú òpó Twitter X. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn èèyàn ń rí tí wọ́n sì ń sọ dímọ̀ pé ó jẹ́ ti dúkìá gómìnà àná ní ìpínlẹ̀ Kogi Yahaya Bello. Onírúfẹ́ ìwà yìí kò tọ́ sí ẹni tí ó jẹ́ láwùjọ, ìyẹn aṣòfin obìnrin Natasha Akpoti Uduaghan ni wọ́n bá wí o. Gẹ́gẹ́ bí adájọ́ náà ti ṣe wá sọ dímọ̀ pé eléyìí òun ni àwọn fẹ́ fi sọ̀rọ̀ lórí ní pé ẹ̀tọ́ ọmọ ènìyàn èyí tí Akpoti Natasha Uduaghan tó ti ṣe kíni tí ó ti fi ọwọ́ ara rẹ̀ ta òpin sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé níbi ìdájọ́ náà tó wáyé lánàá ni adájọ́ náà ti sọ di mímọ̀ wípé wọn yóò fi ọ̀rọ̀ mẹ́ta kan wọn yóò fi léde láti yanjú rẹ̀, ṣùgbọ́n wọn kò lè yanjú rẹ̀ tán ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ Pẹ̀lú bí tí ọ̀rọ̀ dé dòye o, àwọn ti gbọ́ nípa ọ̀rọ̀ náà, kódà kò di ti Akpabio mọ́ o, ó ti di àpótí Natasha Uduaghan àti Yahaya Bello, látàrí bí ìyẹn náà ṣe fi ẹ̀sùn kàn án wípé òun kó òun síta bí ọmọ ọjọ́ 8 nípa ti dúkìá òun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí, adájọ́ wa ní ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dòye, a ò tí ì lè parí rẹ̀ o, torí ó sì ń ṣe bẹ́ẹ̀, ó sì ń fẹjú kẹ̀kẹ́, a sì gbọ́dọ̀ yọ kò mọ́kun àwọn ọ̀rọ̀ yíyọ kó tó di pé a ṣe ìdájọ́ alágbára lórí rẹ̀. Ẹ wò ó, wọ́n tún sún ọjọ́ ìdájọ́ náà síwájú nígbà tí wọ́n bu ẹnu àtẹ́ lu Natasha Akpoti Uduaghan wípé ó ń ṣe ojú òpó ayélujára Twitter, ó ṣe bẹ́ẹ̀, ó ń ṣìlò nípa ti àwọn ọ̀rọ̀ kan èyí tó ń jà rìnrìn nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ wá gbọ́ eléyìí o, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná àti agbára lórílẹ̀‐èdè Nàìjíríà, Adélábù, ó ti sọ̀rọ̀ o. Ó ní ẹ wò ó, ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ bá fẹ́ jẹ́ kí nǹkan kó dúró déédéé nípa ti ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé a máa ná owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 10 dọ́là náà máa ná lé iná mọ̀nàmọ́ná ní gbogbo ọdún o, láti kojú àwọn ìṣòro tá à ń kojú ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé eléyìí ni yóò jẹ́ kí a ṣe àṣeyọrí láàrin 20 ọdún, 20 years, sí ìgbà tí a wà yìí. Adélabú ló sọ eléyìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ìṣẹ́gun, níbi tí wọ́n ti lọ ṣí aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ kan ní ìpínlẹ̀ Kaduna. Níbẹ̀ ló ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé ó ṣe pàtàkì o láti ní owó tí ó ṣe bẹ́ẹ̀ tó pọ̀ dáadáa tí a lè fi ṣe kíni, tí a lè fi tán ìṣòro iná mọ̀nàmọ́ná àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbára, kí iná lè máa wà dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé láti ṣe àṣeyọrí yìí, owó ni o, owó ni a lè fi ṣe gbogbo rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Tá bá sì sọ̀rọ̀ owó ta nílò, ó kéré tán $10 billion òun ni a nílò lọ́dọọdún láti rí i pé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ó dúró déédéé, kò ṣe mọ̀nàmọ́ná mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ká sọ yẹn tì, ká tó wá mú míì, a gbọ́dọ̀ mójútó nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ibì kan tó dàbí infrastructure, kíkún àwọn nǹkan fún iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn nǹkan wọ̀nyí kó má bàa tún kún èyí tí ó wà ńlẹ̀ nípa ti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni ó tún wá tẹ̀ sí ọwọ́ iwájú ní pé ẹ wò ó, ó ṣe pàtàkì láti jẹ́ kí gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ nǹkan wọ̀nyí, kí a má máa fi ẹ̀kọ́ tanná fún yín mọ́ lórí pé a fẹ́ iná tó dúró dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ọ̀rọ̀ ti ń ṣe bẹ́ẹ̀ tí ó ti ń fa gbọ́mi sí omi òtó lásìkò yìí lórí kíni, lórí bí àwọn èèyàn ṣe fi ìdí rẹmi lọ nípa ti ètò ìdánwò JAMB èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa ìtọ́jú àrùn ọpọlọ àti àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa iṣẹ́ yìí dáadáa ni wọ́n mà ti fi ọ̀rọ̀ kan léde lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí ó wáyé ní ìlú Èkó wípé ọmọ ọ̀dọ́bìnrin ẹni ọdún 19, 19 years, ló máa fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ látàrí pé òun fìdí rẹmi níbi ètò ìdánwò UTME JAMB ní ọjọ́ Ajé. Àwọn tó wá mọ̀ nípa ètò ìlera àrùn ọpọlọ, àwọn ni wọ́n ti wá ké sí gbogbo àwọn ènìyàn wípé ẹ dákun, ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn. Ọ̀nà mìíràn wà, oògùn orí fífọ́ kọ́ ni orí bíbẹ́ o ní orílẹ̀-èdè Nàìjíríà, nípa ẹ má jẹ́ ká finá mọ́ àwọn èèyàn jù nípa ti ètò ìdánwò lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí ó jáde láyé yìí, ìyẹn Tìmílẹ́yìn, ni ó ṣe àpèjúwe, ni wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ní sùúrù, tó ní ìwà ìrẹ̀lẹ̀, tó sì Ní ohun ẹ̀bùn iyebíye ọjọ́ iwájú kó tó di wípé ó pàdánù ẹ̀mí ara rẹ̀. Wọ́n kódà ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ni ó ti wá nígbà tó ń gbé pẹ̀lú àwọn èèyàn rẹ̀ ní ìlú Odóngúnyán ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ó gba ẹ̀mí ara rẹ̀ nítorí ó gba 190 níbi ètò ìdánwò JAMB èyí tí ó wáyé láìpẹ́ yìí. Eléyìí ni ó fi rora rẹ̀ pin wípé ẹ wò ó, kàkà kílẹ̀ kú ilẹ̀ aṣá ni ó fi gbìyànjú láti gba ẹ̀mí ara rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn onímọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera àrùn ọpọlọ yìí ṣe ti wá jáde lásìkò yìí, wọ́n ní ẹ wò ó, níbi tọ́rọ̀ dédó yìí, ẹ jẹ́ ká mọ bí a ti ṣe máa bá àwọn akẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ wípé kí wọ́n mọ rárá ṣe o nípa ti àwọn ètò ìdánwò JAMB tí wọ́n fìdí rẹmi níbẹ̀. Wọ́n ní ìgbà míì kì í ṣe àti ọwọ́ wọn ló ti máa ń wà àti ibi ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì tí àjọ JAMB ní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé tẹ bá rí láìpẹ́ yìí ní àjọ JAMB jáde wípé àwọn ti gba àwọn onímọ̀ ẹ̀rọ IT expert láti wá bá wọn wo gbogbo nǹkan tó lè fà á bí àwọn akẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe sùn lọ rẹ́rẹ́rẹ́ nípa bí wọ́n ṣe fi ìdí rẹmi ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ní oògùn orí fífọ́ kọ́ ní orí bíbẹ́ o. Ẹ jẹ́ ká mọ bí a ti ṣe máa bá àwọn akẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ kí wọ́n máa lọ máa para wọn o nítorí wọ́n pàdánù àbí wọ́n fìdí rẹmi ètò ìdánwò JAMB lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Kashim Shettima, òun ni ó ti ń sọ̀rọ̀ fún ilé ìfowópamọ́ kan ní orílẹ̀-èdè àgbáńlá ayé ní pé ẹ wò ó, àsìkò ti tó láti wá bá wa dòwò pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo àyíká wa, ẹ wo gbogbo àgbègbè wa, ẹ rí wípé ó ti jọjú lásìkò yìí. Eléyìí ni a fi ń fi àròkò ránṣẹ́ sí yín wípé ẹ̀yin náà ẹ ta gírí, ẹ ṣe gírí, ẹ wá bá wa ṣe kíni, ẹ wá bá wa dòwò pọ̀ nípa ti àwọn nǹkan kan èyí tí yóò máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ṣe ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ níbi tí ó ti kópa níbi ìpàdé kan, níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ẹ̀yin ilé ìfowópamọ́ yìí, àsìkò ti tó láti jẹ́ kí àwọn èèyàn mọ iyì ohun tí ẹ̀ ń ṣe nípa ti ọ̀rọ̀ ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà sì rèé, àti ṣílẹ̀kùn àti ṣí fèrèsé sílẹ̀ láti wá gba ìyẹn lálejò nípa ti ohun tẹ́ lè ṣe nípa ti ìbádòwòpọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune kẹlọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n gbàbẹ̀ lọ sí òkè lọ́hùn-ún kí ló kọ́nà mọ́ ohun tí mò ń tà, tí n bá wá dé kí wá gbìyànjú láti ṣe kíni, láti yànnàná àwọn ìròyìn tó kù délẹ̀ fún yín dáadáa. Kí lọ Ọbásanjọ́ sọ lórí ọ̀rọ̀ Lamido? Kí ni wọ́n sọ lórí gbèsè tí ìjọba jẹ ìdílé Abíọ́lá? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n ní ibi tá a bá roko tì sí, ibẹ̀ náà la ti ń tẹ̀sí ọwọ́ iwájú. Kí lẹ̀yin tà, kí lẹ̀yin ṣe, ẹ jẹ́ ká fi tiwa gbé tìyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ ló lè rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Tá a máa sọ̀rọ̀ nípa ti ìpolówó ọjà níkànnì tí a wà yìí, ẹ̀yin náà ẹ má dààmú jìnnà mọ́, ẹ jẹ́ kí a ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí nípa ti ìpolówó ọjà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín òun ní kẹ́yìn láǹfààní láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa níkànnì tí a wà yìí gangan. Ó dá ọ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ wá gbọ́ o, ní ìpínlẹ̀ Èkìtì ní ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n mà ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan láti ṣe kíni, láti rí wípé ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko, pàápàá jùlọ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wá gbọ́ o, ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n mà ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ó ṣe bẹ́ẹ̀ ó dúró déédéé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí òun ló wáyé nígbà tí wọ́n sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ o ètò ìgbaniwọlé fún àwọn ẹ̀ṣọ́ ààbò ti gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà Àmọ̀tẹ́kùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé eléyìí ni ó wáyé láti ṣe kíni, láti dẹ́kun ìwà ọ̀dàlúrú, ìwà ọ̀daràn, ṣe ààbò fún àwọn àgbẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní darandaran èyí tí wọ́n lè fẹ́ máa dẹ̀mí àwọn àgbẹ̀ légbodò ní ìpínlẹ̀ Èkìtì àti ní àwọn apá ibìkan ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀, ẹnìkan tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì lórí ọ̀rọ̀ ètò ààbò, ọ̀gágun Ògúndáná Ebenezer tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Èkìtì gbé yìí, ìgbésẹ̀ yìí ó ṣe pàtàkì púpọ̀ o láti rí i pé ọ̀rọ̀ ètò ààbò ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko ní ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé eléyìí ni àwọn fẹ́ ṣe láti rí i pé àwọn nǹkan ó ń jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún àwọn ọmọ káàárọ̀ òjíire nípa ti ọ̀rọ̀ ètò ààbò fún àwọn ọ̀dọ́, fún àwọn àgbà, àwọn àgbẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní èyí tí wọ́n ṣe kíni, èyí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní agbègbè náà. Kódà àwọn fẹ́ fi eléyìí mú àdínkù bá ìjà àwọn Fúlàní àti darandaran ni. Ògúndáná wá sọ di mímọ̀ sí iwájú ní pé ṣe rí ètò ìgbaniwọlé yìí, òun gangan òun ni àwọn fẹ́ ṣí sílẹ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ ètò ààbò nípa iṣẹ́ Àmọ̀tẹ́kùn láti wá ṣe bẹ́ẹ̀ fi orúkọ sílẹ̀ fún gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó ṣàlàyé sí iwájú ní pé nípele nípele ni àwọn yóò máa ṣe ètò ìgbaniwọlé yìí o láti rí pé àṣeyọrí dé bá gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Èkìtì àti ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn náà àti wọ́n ti ṣetán o, agromasha àwọn náà ṣe bẹ́ẹ̀, àwọn náà yóò máa gba àwọn èèyàn wọlé. Anti-grazing corps, àwọn tó máa gbógun ti ìdídá ẹran jù níta gbangba ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n ní àwọn náà wà ńlẹ̀ o. Gẹ́gẹ́ bí gómìnà Oyèbánjí ti ṣe sọ di mímọ̀ pé wọ́n yóò máa gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin lóbìnrin wọlé sí ẹ̀ka náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí bàbá Ọbásanjọ́, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí wọ́n sọ o, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n ti ṣe àlàyé o. Wọ́n ṣe àfọ̀mọ́, wọ́n tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan èyí tí kò yé àwọn ènìyàn wípé ìdí pàtàkì rèé o tí mo fi yan gómìnà.
Àná ní ìpínlẹ̀ Jigawa, ìyẹn Sule Lamido, gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ní ọdún 1999. Gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe sọ dímọ̀ pé ìpinnu yìí òun ló ṣe bẹ́ẹ̀, òun ni ó wáyé nígbà tí àwọn ń wá èèyàn tó kájú òṣùwọ̀n láti lè di ipò náà mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ èèyàn kan ni wọ́n ti mú orúkọ rẹ̀ wá fún ipò náà, ṣùgbọ́n ẹni yìí sọ pé òun kò fẹ́ ipò yìí, ló fi di wípé wọ́n tètè kàn sí ẹni tí ń ṣe Lamido láti ṣe kíni, láti wá gba ipò náà. Bàbá Ọbásanjọ́ ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná òde yìí lásìkò tó jẹ́ àlejò pàtàkì níbi ìfilọ́lẹ̀ ìwé tí Lamido tí wọ́n pè ní Be True to Yourself. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wo, Lamido yìí ló jẹ́ ọ̀kan gbòógì tó jẹ́ wípé òun náà ó ṣe ohun tó dára nípa ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, nípa ti ipò tó dìmú ní ìgbà náà. Ó ní gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà wípé ẹ wò ó, bí mo ṣe yan Lamido yìí, ó jẹ́ nǹkan tí inú mi dùn sí, ó sì jẹ́ ojúṣe mi láti ṣe ní ìgbà náà, torí pé mo rí gẹ́gẹ́ bí ènìyàn tí ó súnmọ́ mi, tó sì súnmọ́ àwọn èèyàn tó súnmọ́ èèyàn tó súnmọ́ mi. Gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni bàbá Ọbásanjọ́ wá ṣe bẹ́ẹ̀, wọ́n gbóríyìn fún Lamido fún ìwà ìgboyà àti àwọn ìwà òtítọ́ àti àwọn nǹkan èyí tí ó ṣe lásìkò náà tó fi di wípé òun náà ó jẹ́ ẹni alẹ́ lọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ìwà rẹ̀ ó jẹ́ èyí tí ó fa òun mọ́ra lọ́sọ̀dọ̀ Lamido tí òun fi yàn án ní ìgbà náà, ń pé òun ò sì yàn o, òun mọ ohun tí òun ṣe nígbà náà, òun ò sì kábàámọ̀ òun pé òun yan Lamido gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè nígbà náà. Bàbá Ọbásanjọ́ ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn ti Nigerian Tribune ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ọ, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe olóògbé MKO Abíọ́lá. Ẹ wá gbọ́ o, ẹnìkan tó ṣe gbòógì ni ó mà ti sọ di mímọ̀ wípé owó tẹ jẹ Abíọ́lá àti mọ̀lẹ́bí rẹ̀, ẹ lọ san owó náà fún kó tó pẹ́ jù. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Jigawa, Sule Lamido, òun ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, gbèsè 45 billion naira èyí tẹ́ jẹ́ olóògbé olóyè MKO Abíọ́lá, ẹ tètè lọ san fún o. Gẹ́gẹ́ bí Lamido ti ṣe pè fún eléyìí nínú ìwé rẹ̀ èyí tí ó kọ tó pè àkọlé rẹ̀ ní Being True to Myself, èyí tí ó wáyé ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ní gómìnà àná ní ìpínlẹ̀ Jigawa yìí ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ṣe pàtàkì o láti yànnàná gbogbo owó àjẹ́lẹ̀ èyí tí a jẹ Abíọ́lá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ má gbàgbé pé Abíọ́lá òun ló ṣe bẹ́ẹ̀ ló jáwé olúborí níbi ètò ìdìbò June 12 ọdún 1993 kí wọ́n tó dabarú ètò ìdìbò náà tí wọ́n sì fi ṣe bẹ́ẹ̀ pa Abíọ́lá tì sí apá kan tó fi di èrò ẹ̀wọ̀n níbi tó kú sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ìwé náà lásìkò yìí ń pé wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ o tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ẹ lọ san gbogbo owó tẹ́ jẹ ìdílé Abíọ́lá o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹ má gbàgbé nínú ìwé tí ọ̀gágun Ibrahim Badamasi Babangida kọ ṣáájú nínú ọdún tí a wà yìí ló ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ wípé Abíọ́lá ló jáwé olúborí níbi ètò ìdìbò náà. Eléyìí ni ọ̀rọ̀ kan tún fi wá kan ọ̀rọ̀ Abíọ́lá báyìí nínú ìwé Lamido wípé ẹ wò ó, ògùn aláàárù kò gbọdọ̀ gbẹ o, owó Abíọ́lá ẹ kò gbọdọ̀ kó jẹ tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó yìí ẹ owó ẹ̀ ní ẹ̀tọ́ rẹ̀ ní ẹ san fún o, bí ò sí láyé mọ́ ẹ san fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ kẹ́ lè mọ̀ wípé kò sí nǹkan kan lọ́rùn yìí mọ́. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso àná fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ìyẹn Lamido ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ṣe bẹ́ẹ̀ tí Ó ń bu ọlá fún ìdílé Abíọ́lá wípé ẹ wò ó, ẹ̀yin tí ẹ ò bá mọ̀, ẹ tètè mọ̀ lẹ́ni ni o wípé Abíọ́lá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ ní owó ₦45 billion, kí wọ́n tètè lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ san owó Abíọ́lá o kó tó pẹ́ jù. Nínú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí kà ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti ṣe ìdájọ́ alágbára kan fún arákùnrin kan látàrí pé ṣe kí ni, látàrí pé ó ṣekú pa ọ̀rẹ́kùnrin rẹ̀. Adájọ́ àgbà Muhammed Musa Karaye ti ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Kano ni wọ́n ti rán arákùnrin kan, Adamu Ismaila Azayi, lọ sí ojú ikú nípa yíyẹgi fún títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀ látàrí pé ó ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ lásìkò kan tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì lójú ọ̀nà àti máa lọ sí Bauchi. Adamu, wọn ní òun ló pa ọ̀rẹ́ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Shehu Kanata ní ọdún 2016. Wọ́n ní wọ́n wà lójú ọ̀nà ní o láti máa lọ sí ibi okòwò kan ní ìlú Bauchi. Níbẹ̀ ni ọ̀rọ̀ ti ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì o, ló fi di wípé arákùnrin yìí ó máa dẹmu ẹ̀jẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀rẹ́ rẹ̀ lọ́pọ̀ ìgbà tó fi yọrí sí ikú fún ọ̀rẹ́kùnrin yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá bá ọ̀rọ̀ náà dé ilé ẹjọ́ ní àná, níbẹ̀ ni àwọn alákòóso àbí àwọn alátakò àwọn èyí ni wọ́n tọ́ ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà, ni wọ́n sì yànnàná bí ọ̀rọ̀ náà ṣe jẹ́. Nígbà tí adájọ́ náà yóò gbé ìdájọ́ kalẹ̀, ó ní ẹ wò ó, pẹ̀lú ẹ̀rí àrídájú èyí tó wà níwájú ilé ẹjọ́ náà lónìí, mo lè sọ ọ́ di mímọ̀ wípé ìwọ arákùnrin yìí ó jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn, torí náà kí wọ́n lọ yẹgi fún ọ títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ, kí Ọlọ́run kó bojú àánú wò ọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ níbi ìdájọ́ náà ní àná òde yìí. Ẹ wò ó, ìròyìn yẹn inú ìwé ìròyìn The Nation, kódà ìwé ìròyìn Punch wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn eléyìí kò dùn mọ́ mi nínú nítorí pé ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ kàyéfì kan òun ló máa ṣẹlẹ̀ ní iléeṣẹ́ amóhùnmáwòrán ti ìpínlẹ̀ Ògùn OGTV ní ọjọ́ ajé yìí látàrí bí ikú òjijì bí ó ṣe wáyé sí ẹnìkan tí ń ṣe gbajúgbajà àgbà ọ̀jẹ̀ oníròyìn akàròyìn Ìyáàfin Bùkọ́lá Àgbákàìzò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ìyá yìí ló ṣàdédé dàwó lulẹ̀ níbi tí ó ti ń ṣe ìpalẹ̀mọ́ fún àsìkò tirẹ̀ lẹ́nu iṣẹ́, ìyẹn afternoon shift. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n fìdí ikú rẹ̀ múlẹ̀ ní ọjọ́ ìṣẹ́gun àná láti ẹnu àwọn ẹgbẹ́ akọ̀ròyìn NUJ ti ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé arábìnrin yìí, wọ́n ní òun ló ṣubú, ṣàdédé ló ṣubú o ní agbègbè ilé iṣẹ́ amóhùnmáwòrán OGTV kí wọ́n tó gbé dìgbàdìgbà ó di ilé ìwòsàn ti ìjọba FMC ní ìlú Abẹ́òkúta, níbi tí wọ́n ti kéde rẹ̀ wípé ìyá yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà, ẹni tí ń ṣe Bùnmi Àdìgún, akọ̀wé sí ẹgbẹ́ NUJ ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ló mà ṣe àpèjúwe olóògbé akọ̀ròyìn oníròyìn yìí gẹ́gẹ́ bí ẹni tó ṣe kíni, gẹ́gẹ́ bí ẹni tó fi ara jìn púpọ̀ púpọ̀ fún iṣẹ́ rẹ̀, kì í ṣe ìmẹ́lẹ́, kì í ṣe ọ̀lẹ lẹ́nu iṣẹ́ yìí. Ó ní àwọn máa mì sí rẹ̀ púpọ̀ púpọ̀ torí ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ń wo ìyá yìí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Wọ́n ní kódà òun fúnra lára rẹ̀ ló jẹ́ ọ̀kan gbòógì tá bá sọ̀rọ̀ nípa ẹgbẹ́ kan tí wọ́n pè ní OGTV Chapel. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìyá yìí ó tún di gbére báyìí, ó tún di ọjọ́ tí a tún máa pàdé ara wa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ìyá yìí ni àwọn ọmọ rẹ̀ méjì ni wọ́n gbẹ̀yìn rẹ̀ tó fi mọ́ ìyá rẹ̀ àgbà tó sì wà lókè erùpẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀. Ẹ wò ó, wọ́n ṣe àpèjúwe ìyá náà ó pọ̀ púpọ̀ púpọ̀, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé tó yìí, arábìnrin ìyáàfin Mrs Agbakaizo òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti jáde kúrò láyé o. Ọ̀kan gbòógì àwọn lára àwọn oníròyìn ní ìpínlẹ̀ Ògùn tá bá sọ̀rọ̀.
Sọ̀rọ̀ nípa iléeṣẹ́ amóhùnmáwòrán OGTV. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tí kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà, mo ní láti kà á sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọwọ́ bà wọ́n o, àwọn ta ni? Àwọn ajínigbé, àwọn adigunjalè tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Èkìtì. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí oníwà ọ̀daràn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí ìwà ìdigunjalè àti ìjínigbé ní agbègbè náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, ìyẹn SP Sunday Abutu, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ìṣẹ́gun ní ìlú Adó Èkìtì. Abutu sọ di mímọ̀ pé àwọn afurasí yìí ní ọwọ́ bà níbi tí wọ́n ti ń dá àwọn ọkọ̀ dúró tí wọ́n sì ń yẹ̀ wọ́n wò lẹ́yọ kọ̀ọ̀kan. Níbi tí wọ́n ti ń ṣe léyìí ní àṣírí wọn ti ń tú díẹ̀díẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi àwọn èròjà ogun àti èròjà àwọn nǹkan mìíràn ní ọwọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní nígbà tí wọ́n yóò ṣiṣẹ́ ìwádìí síwájú, wọ́n rí pé àwọn ará bíi gangan ni wọ́n ń dá àwọn ènìyàn lọ́nà tí wọ́n ń gba nǹkan lọ́wọ́ wọn ní ojú ọ̀nà ìpínlẹ̀ Oǹdó sí Adó Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, níbi tọ́rọ̀ dédé yìí ó, wọ́n ní wọ́n ti wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n sì ti ń ṣiṣẹ́ ìwádìí lé wọn lórí láti lè tọ́ka àwọn akẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ wọ̀nyí ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀. Ẹ wò ó, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ tún fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ òní bàjẹ́. Níbí la ó rìmọ́ fún ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Èwo lẹ fẹ́ bá wa dá sí nínú ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Èwo ni ohun yìí láti bá wa fi ojú lámẹ̀tọ́ wò ó? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwa á mọ iyì bẹ́ẹ̀ ṣe ń bá wa dá sí yìí. Ẹ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kẹ́ pín dé kó lè rí bó ṣe yẹ kó rí nípa ti àwọn ìròyìn yẹn ní àárọ̀ òní. Ojú ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní èmi tí yín tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.